Sí ipò. Hallelujah. Can you give him a very big hallelujah? The Bible recorded that I exalt my word than any other thing. The book of Psalm 107 verse 20. Ó ní ọ̀rọ̀ rẹ̀ á máa múni lára dá, ìyè ní, ìwòsàn sí ní. So when we didn't share the word of God, if it's all about prayer and prophetic only, it's not complete. Can you give him a very big hallelujah? Kí ló jẹ́ kí ènìyàn kọ́kọ́ sọ ògo nù? Nǹkan tó máa ń jẹ́ kéèyàn sọ ògo nù, àbí kí ló ṣokùnfà téèyàn fi ń sọ ògo nù? Àkọ́kọ́, if you have your Bible with you, if you have your paper, if you have your Bible, you read and you write. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ pe àkíyèsí wa sí ni wípé ẹ̀ṣẹ̀. Hallelujah, hallelujah. Ẹ má pàdé ká ṣe àdúrà nìkan, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn ṣókí ni. Hallelujah. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ wípé ẹ̀ṣẹ̀. When you check the book of Revelation chapter 3, àbí Rome, let's take Romans. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo Rome, ìwé Rome orí kẹta, Romans chapter 3, tó bá lọ wo verse 23 nbẹ, verse 23, ó ní, "For all have sinned." Yes, gbogbo èèyàn ṣáà ti ṣẹ̀. You can move close to a microphone. Wọ́n sì ṣe kí ni? Wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. The Bible, the English version will say, "For all have sinned and come short of his what? Of his glory." Hallelujah. Àwọn èèyàn sí bí hallelujah. Kí là ń pè ní ẹ̀ṣẹ̀? Nǹkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀ ni wípé tí a bá ti ń ṣe ohun tó bá ti lòdì sí òfin Olúwa, a ti ń dẹ́ṣẹ̀. Hallelujah dáadáa. For all have sinned and come short of what? Of his glory. Ṣéyàn kan ṣàmì? Ibo ló ti yẹ ká gbóhùn rẹ tí wọ́n gbóhùn rẹ lẹ́yìn ìpàgọ́ yìí? Ó yá, lọ fọhùn. Tó bá wọ Isaiah 59 verse 2, gbọ́n nǹkan tóun náà sọ. Isaiah 59 verse 2, Isaiah 59 verse 2, wọ ìkejì àti ìkẹta.